Mo kí yín lóko nílé lódò lẹ́yìn odi jákèjádò ibi tẹ́ ti ń rí mi wò. Mo tún kí yín káàbọ̀ sí àkọ́tún ètò yín náà ní ètò wa Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè Ẹbí Aláyọ̀, ètò kan tó yẹ pé n tó dá dúró fún ó dá yàtọ̀ gédégbé ni. Torí pé kí náà ni ó dúró fún pé kẹ́bí yín wà láyọ̀ àtàlàáfíà, torí ó yà wá dájú pé tẹ́bí bá ti wà láyọ̀ àtàlàáfíà, gbogbo ìṣòro yòókù tá à ń sọ ń sin ẹ̀wò bíntín báyìí ni wọ́n. Torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́ọ̀dì odò báyìí bí ìgbẹ́ nílùú rí. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kó ṣeé ṣe. Ṣé àwọn pé tá a bá dúpẹ́ kò sí nǹkan tá a fẹ́ jẹ. Tí bá ní kẹ́ bá mi gún yẹn wẹ̀, má jẹ́ n parọ́ fún yín, èmi mo fẹ́ lò sọ́gọ̀. Ọlọ́run ò ní jẹ́ ọpẹ́ iná ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba ríro àlá, ọba dániwáyé, ọba dánimágbàgbé, ọba tó ṣe mí báyìí, tó rí mi báyìí, tó mọ mí báyìí. Ọlọ́run mi náà ni mò ń ké sí. Ọba tó fi mí sórí ètò Ẹbí Aláyọ̀ tó ní kí n máa tukọ̀ ẹ̀ lọ, tó ní kò ní séwu, tí ò dẹ̀ séwu ń tòótọ́. Ò ṣe o kábíyèsí rẹ̀, òṣùbà rẹ̀ rèé, Ọlọ́run mi. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn ẹbí aláyọ̀. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo olùfẹ́ ètò yìí. Mo ní lónìí gbogbo abala mi ló pé digbí lórí ètò. Kí ni nǹkan tá a fẹ́ sọ? Ṣé kí n tiẹ̀ forí sọ fún yín? Ọ̀làjú dé, ọ̀làjú dé la wá gbàgbé àṣà ìdílé wa. Ẹ ó ti yé yín bẹ́yẹn. Kí ni nǹkan tá a fẹ́ sọ? Ipa wo ni ọ̀làjú tó ń kó bá ìdílé lónìí? Ẹbí Olúpọ̀nà ni Olúpọ̀nà tí wà látọ̀ṣun State. Ṣẹ́yìn tó gbọ́rú ẹ̀rí. Ẹbí Olúpọ̀nà ló fẹ́ máa bá wa sọ̀rọ̀ lórí ètò lónìí. Mo ní kẹ́ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí ń kàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí tí mo yà lónìí ní ẹbí Olúpọ̀nà. Wọ́n ti ṣègbéyàwó pé ọdún 11 nínú ọdún tá a wà yìí. Ọlọ́run ti fi àwọn ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ kú déédéé wòye o.
Ojú wọn lẹ ti rí ní wẹ́rẹ́ yẹn. Mo sáré sọdún fún yín kẹ́ má máa rò pé ńṣe náà ṣègbéyàwó lọ́dún tó kọjá àbí ọdún 3 sẹ́yìn, ọdún 11 ṣẹ́rí pọ́nà tìǹà. Kí nìkan tó fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lónìí lórí ètò Ẹbí Aláyọ̀ ni pé ọ̀làjú dé. Olórin kan tiẹ̀ kọ́ sọ pé ọ̀làjú dé la wá gbàgbé àṣà ìdílé wa. Ẹ̀ ṣó ti ẹ ti já sí bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n ká tó máa sọ̀rọ̀ nípa ọ̀làjú, ó fẹ́ máa bèrè lọ́wọ́ Mrs. Olúpọ̀nà, Mr and Mrs Olúpọ̀nà tí wà láti Olúpọ̀nà tí wà láti Ọ̀ṣun State, ṣé kò jẹ́ yín ara lé lójú? Wọ́n fẹ́ máa bèrè pé báwo lẹ ti pàdé láti ìlú Ìbàdàn sílùú Ọ̀wọ̀. Mo fẹ́ mọ ìgbà wo lẹ pàdé, ọdún wo lẹ pàdé gan, àwọn ará ilé fẹ́ mọ̀.
Ní ìlú Èkó ni a ti pàdé. Ní ilé ọ̀rẹ́ wa tó ń gbé ní ẹ̀gbẹ́ ilé wa ń gbà yẹn. Ọ̀rẹ́ wa bí ẹ̀gbọ́n náà ṣe jẹ́ sí wa. So ilé wọn la ti pàdé nígbà yẹn ní ọdún 2001. So la ti pàdé.
Wọ́n sọ ní ṣókí, ẹ jẹ́ máa bèrè lọ́wọ́ ìbéèrè kan lọ́wọ́ Mr. Olúpọ̀nà pé ilé ọ̀rẹ́ wọn tán ti pàdé lọ́jọ́ yẹn, kí lẹ̀yin lè rántí pẹ̀lú pàdé yín, àwọn ará ilé fẹ́ mọ̀.
Níjọ́ tí à ń wí yìí, mo ti kọ́kọ́ gbúròó òun náà nígbà yẹn àti mo ti gbọ́ nípa rẹ̀. Níjọ́ yẹn tí ó wá sí apàdé ní ọ̀dọ̀ rẹ̀ bí ẹ̀gbọ́n ló jẹ́ sí wa náà, a pàdé níbẹ̀ nígbà yẹn, a dẹ̀ sọ̀rọ̀, a sọ̀rọ̀ lọ síbí lọ sọ́hùn ni mo wò pé ah, obìnrin yìí máa gún rẹwà o. Wọ́n dẹ̀ wò pé ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa ṣá. Díẹ̀díẹ̀ ìkan lọ sí kan, ìkan bọ́ sí kan, a dẹ̀ a bẹ̀rẹ̀ sí ń bá wa ara wa ṣeré lọ.
Ẹ lọ méjì ti sọ yẹn, ṣé ká má parọ́, to God be the glory ni. Ilé ẹ̀gbọ́n sọ̀rọ̀ ẹ̀ láti gbà yẹn ṣẹ́rí ló ti dòun tèmi lè wọlé wá lónìí. Ó fẹ́ máa bèrè lọ́wọ́ Mrs. Olúpọ̀nà pé Ìbàdàn ní sister mi ti wá, ilé Olúyọ̀lé máa yẹn kì í délẹ̀. Ṣé àríyàn kankan tó takò bóyá láàárín ọ̀rẹ́ àbí láàárín ẹbí pé àwọn Oǹdó ló fẹ́ lọ wọ̀ ló ń lọ lọ́hùn lọ́hùn? Ṣé àtẹ̀ríyàn kan tó takò àbí wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀?
Rárá o. Ìdílé Ìbàdàn, gbogbo ìlú ni agbàmọ́ra.
Because ó dàbá wa ni a ní ọ̀yàyà jù nínú gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo wa náà la lè sọ sí yẹn. So kò sí ẹnikẹ́ni tó tako ìgbéyàwó náà.
Ẹ ṣé gan fún ìdáhùn tí ẹ fún mi. Ẹ ṣe bẹ́ẹ̀ rí Mrs. Olúpọ̀nà tí fẹ́ máa kí Ìbàdàn, ṣé kèmí náà máa kí wọn àjòrò sùn? Ìbàdàn ló fẹ́ mi tán, ilé Olúyọ̀lé ibi tó lè ti ń jàre olóhùn, ẹ jẹ́ káàkiri dédé. Wọ́n máa bèrè ọmọ Mr. Olúpọ̀nà pé ṣàtẹ̀rí ọ̀pọ̀ tó tako.
Bí ìyàwó mi ṣe sọ, kò sí ẹni tó tako ìgbéyàwó wa, kò sí rárá. Ilé onígbàgbọ́ la ti wá. Bí ayé sọ fọ́rẹ̀ẹ́ tá ti ṣe bá ti ṣe sọ, a máa ń gbàdúrà nípa ìgbéyàwó ẹni tá a bá fẹ́ fẹ́. Bàtà dẹ̀ ti gbàdúrà nípa ẹ̀ tí Ọlọ́run ti fún wa ní pé ká tẹ̀síwájú, so kò sí ẹnì kankan tí ó tako ìgbéyàwó.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Ẹ ṣé ká má parọ́, nǹkan tó ṣe kókó ni ẹ̀ ó gbẹ́ bí ò bá fọwọ́ sí kọ́lọ́ má fọwọ́ sí. Nígbà tá a kan tọ́ra kan pa àwọn èèyàn kan wá jẹ ráìsì lásán ni. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Ó sọ pé tá a bá ń béèrè ìbéèrè lórí Ẹbí Aláyọ̀, ká lè rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kọ́ ni. Ẹ̀jọ̀ nítorí ọlọ́jẹ́ ká máa rẹ́kọ̀ọ́ kọ́ nínú bí wọ́n ṣe pàdé àti pé kò sí yàn kankan tó takò. Gbogbo àwọn òbí tán sọ̀rọ̀ fún náà lé ńkọ́. Ẹ má yẹ ká ti torí pé ìlú yìí ló ti wá rárá o. A kì í bá lù báyìí ṣe, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Eléyìí ni ó mú wa lọ sí nǹkan tá a fẹ́ sọ lórí ètò Ẹbí Aláyọ̀ lónìí. Wọ́n kọ́ fẹ́ máa béèrè lọ Mr. Olúpọ̀nà pé ọ̀làjú, tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀làjú, a lè gbà pé àwọn òyìnbó ló kó wá sílẹ̀ wa. Ó ti láǹfààní, ó ti lákòóbá tó ṣe fún ìdílé. Jẹ́ ká máa sọ̀rọ̀ nípa àkóbá tí ọ̀làjú tó ti mú bá ìgbéyàwó láyé òde òní. Inú ọ̀làjú la ti rí íńtánẹ́ẹ̀tì, inú ẹ̀ la ti rí fóònù, inú ẹ̀ la ti rí Google, inú ẹ̀ la ti rí Facebook, inú ẹ̀ la ti rí Twitter, inú ẹ̀ la ti rí social, oríṣiríṣi tó lọ bẹ́ẹ̀ káàkiri. Àkóbá wo lẹ rò pé ọ̀làjú ti fà fún ìgbéyàwó lóde òní?
Tí èmi bá máa sọ nípa àkóbá tí ọ̀làjú ti fà sí ilé ìgbéyàwó ní òde òní, màá sọ nípa internet. Nísìnyí, nǹkan táwọn èèyàn máa ń wò lórí internet, ọkùnrin tí wọ́n máa ń especially ọkùnrin, wọ́n máa máa wo àwọn obìnrin, pàápàá jùlọ àwọn ọkùnrin, wọ́n máa máa wo àwọn obìnrin, wọ́n máa máa wo bí wọ́n ṣe sanra tó, bí wọ́n ṣe, ìyẹn wà lára ìkíní. Wọ́n máa fẹ́ kí ìyàwó wọn kó rí bí ẹni tí wọ́n ń rí lórí ṣé website la máa pè é. Wọ́n máa fẹ́ kó rí, ìyẹn jẹ́ nǹkan tó ṣe àkóbá jù nínú ìgbéyàwó tí èmi ti rí o. Ìkejì máa jẹ́ tí mo tún fẹ́ sọ ní èyí tó yẹ orí fóònù nísìn, a lè lọ sí any access any site tó wù wá. A rí kò sí time, kò sí àkókò tí ọkọ àti ìyàwó lè ní papọ̀ mọ́.
Ẹ ṣé bí òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé báyìí ni Mr. Olúpọ̀nà bá wa sọ yẹn. Ṣé ká máa parọ́, àwọn míì gan kò ń fààyè lẹ̀ tọkọ àti ìyàwó bá ní èdè àìyedè, kò ń fààyè lẹ̀ láti tètè padà wá wò pé máa lọ àbámú pẹ̀ngẹ́pẹ̀ngẹ́ àti wọ pàpàpàpà pé kí ni débi pàtẹ ẹni yà síra wa gan. Ṣé ká má parọ́, àkóbá gidi lélẹ̀ wọ́n ṣe kíní kó lè jẹ́ àǹfààní fún wa ni. Wọ́n bá ti di pé ó ń fàkóbá, níbo la fi àlọ́ sí àti wò pé ó school ni ibi táwọn bàbá wa ti máa pàlọ́ àpamọ́ àlọ́ àwa sùn lọ sórí ẹsẹ̀ wọn, kò sí gbogbo yẹn mọ́. Ó fẹ́ máa béèrè lọ́wọ́ Mrs. Olúpọ̀nà pé lérò sí gẹ́gẹ́ bí obìnrin, bo kí ni àwọn àkóbá tẹ́ rò pọ́làjú ti ṣe fún wa?
Àkóbá pọ̀ lóríṣiríṣi. Bí ọkọ mi ti ṣe sọ lẹ́ẹ̀kan, bí Facebook, bí WhatsApp, gbogbo wọn ló ní àǹfààní tí wọ́n ń ṣe fún wa o. But at the same time, àwọn ẹbí, àwọn ọmọ àti bàbá àti ìyá, kò sí àkókò láti jọ jókòó papọ̀. Ẹ mọ̀ ìgbà tá a kéré ńgbà yẹn, gbogbo wa máa máa rò pé, ah, tí n bá ti dàgbà, dining table, èmi àtàyè àwọn ẹbí mi àá jíjọ jókòó síbẹ̀, àá jíjọ máa jẹun. Gbogbo yẹn láyè ìsìn, gbogbo wa náà la fẹ́ ní owó, gbogbo wa là ń lé gbogbo kinní yìí kiri. Àti pé níbi iṣẹ́, iṣẹ́ tá a ṣe kù níbi iṣẹ́, tó bá jẹ́ láyé àtijọ́ ni, ó ń dúró síbi iṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n láyé ìsìn, torí ayé ọ̀làjú, gbogbo laptop, íńtánẹ́ẹ̀tì, nǹkan kan tó wọ́n ń gbé iṣẹ́ wálé nísìn wá ṣe. So gbogbo àkókò tó yẹ kí ẹbí lò papọ̀, gbogbo ẹ̀ tún ní iṣẹ́ gan máa gbà lọ́wọ́ wa nítorí ayé ọ̀làjú dẹ̀ ni. Ṣùgbọ́n báwo la ṣe ń ṣe láyé àtijọ́? Tó bá jẹ́ pé kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe nìyẹn. Kí iṣẹ́ kó dúró síbi iṣẹ́, kí àkókò ẹbí kó wà papọ̀. Ṣùgbọ́n ayé ọ̀làjú, Ó ń ṣe àkóbá fún ẹbí láyé ìsìn. So oníkálukú wa, ó dàbí à ń tiraka, à ń gbìyànjú ní láyé ìsìn pé àníṣe ọ̀làjú ò ní kó bá ìgbéyàwó mi.
Ẹ ṣe gan. Ibi tán ti parí ẹ̀ ni màá ti gbé. Ń ṣe ló dàbí pà ń tiraka ni àwa tá a bá tẹ̀ tètè mọ̀ ni àwọn míì tí ó tètè kọ bí ara sí. Ẹ wò díẹ̀díẹ̀ báyìí, kàn rí pé wọ́n wà ń kó wọn jọ wà papọ̀ ní irọ́ ni, ó kálukú ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n sọ gbólóhùn kan tó múnú mi dùn. Ẹ ṣe bí gbà tá tiẹ̀ sàn pé wọ́n gbà wá síbi iṣẹ́, ṣe bí time wà ń bẹ̀, ètí ó parí ní 8 to 5, ètí ó parí ní 8 to 4, gbogbo àwọn ló máa dé pọ́n gan. Mo gbé ṣe ọ́fíìsì ilé òun ṣe nǹkan tó dáa, pàápàá jùlọ àwọn ọkùnrin alẹ́ wò pé àá ṣáà ní sanwó lé ní àní sanwó school ni, ó dáa bóyá iṣẹ́ owó yẹn náà kọ́ là ń ṣe káàkiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tó lè fa kí ògiri lanu nínú ilé wa tẹ́bí òfin ní wà láyọ̀ àtàlàfíà. Láti sọ̀rọ̀ nípa àwọn àkóbá díẹ̀ tó ní, ṣùgbọ́n àgbà òpó ní àǹfààní náà. Wọ́n bá àgbẹ̀ lọ́wọ́ Mr. Olúpọ̀nà pé àǹfààní wo lẹ rò pé ọ̀làjú ti jẹ́ kí ìdílé kó papọ̀ sí, ká wà ní ibi ayọ̀ àti àlàáfíà?
Ah, àǹfààní ẹ̀ pọ̀ ju àkóbá ẹ̀ lọ tá a bá mọ bá a ṣe lè lo gbogbo nǹkan ọ̀làjú tó wà láyé ìsìn. Ní ayé àtijọ́, tọkọ bá kúrò nílé tó fàyà sílé, àbáyá náà lọ síbi iṣẹ́, ọkọ lọ síbi iṣẹ́, ó tán nìyẹn, ó di alẹ́ tán bá tó pàdé kan tó tó sọ̀rọ̀ báwo ni. Ṣùgbọ́n láyé ìsìn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ gan àtijọ́ sọ́tán lórí fóònù kó tó di pọ́n délé. So gbogbo yẹn wà, èèyàn mọ ibi tọkọ èèyàn wà, ọkọ náà mọ ibi tí aya ẹ̀ wà. Mo wà níbí báyìí o, àbí mọ́tò bàjẹ́ sọ́nà, kò sí pé ọkọ mi o, mi ò mà ní bí màá ṣe ṣe o. Ah, ọkọ gan lè bá ìyàwó, ó lè bá pe mẹkáníìkì kan wípé ókè o, ìyàwó mi wà níbí báyìí báyìí, ẹ lọ bá mi mójútó. Àbí àwọn ọmọ pàápàá, èèyàn ń pẹ́ níbi iṣẹ́, èèyàn lè sáré pe olùkọ́ àwọn ọmọ èèyàn pé mo yìí wà lọ́nà o, mo máa pẹ́ dé nígbà báyìí báyìí o. Ara àwọn àǹfààní tó wà nìyẹn.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Ìgbà tí Mr. Olúpọ̀nà fẹ́ bẹ̀rẹ̀, wọ́n sọ nǹkan kan pé tá a bá mọ̀ ọ́n lò, tá a bá ṣe lè lò sí i. Wọ́n wá sọ àwọn nǹkan kan tó múnú mi dùn. Ayé ìjọ yẹn ni o, wọ́n máa dáṣà pé ogún ọmọdé lè ṣeré fógún ọdún. Ogún ọmọdé ń ṣeré fógún ọdún gan-an sìn. Ẹ̀yìn tẹ́ bá ti wórúkọ yẹn, ẹni tí ò bá yẹ kí gbogbo ẹ̀ kó lack nínú gbogbo bó ṣe ń ṣọ̀rẹ́ wọn. Mo fẹ́ràn bẹ̀rẹ̀ lọ́wọ́ Mr. Olúpọ̀nà pé àǹfààní wo yàtọ̀ sí àwọn nǹkan tí ìyàwó yín ti sọ lẹ rò pé ọ̀làjú ó ti mú bá ìdílé láyé òde òní?
Oh, ẹ ṣé. Gẹ́gẹ́ bí ìyàwó mi ti ṣe sọ, ó tiẹ̀ ti sọ, ó ti sọ èyí tó yẹ kí n sọ, ó ti sọ gbogbo èyí tó yẹ kí n sọ. But èyí tèmi máa mú jáde ni pé ìgbà míì tó bá ti bá lọ sí òkè òkun àbí tí bá kúrò nílé tó jẹ́ pé ó ti fún ibi iṣẹ́ tó jẹ́ pé ó ju ọjọ́ kan lọ àbí ọjọ́ 2, a máa ń Skype, which is nǹkan tó dẹ̀ pé ó dára ni. Màá fẹ́ bá ọmọ sọ̀rọ̀, màá fẹ́ bá òun sọ̀rọ̀. Ìgbà míì kò ní jẹ́ pé lórí tẹlifóònù nìkan, a máa ṣe fídíò Skype, a máa lè ríra, a máa lè rí àwọn ọmọ. So ìyẹn wà lára àǹfààní gidi gan tí ọ̀làjú gbé wá. Ìgbà míì owó torí tẹlifóònù náà máa ń wọ́n. Pẹ̀lú Skype àbí Viber, ó máa jẹ́ kí a lè ríra wa, ká lè rí àwọn ọmọ sójú. Kò dẹ̀ tún wọ́n bí kéèyàn máa lo tẹlifóònù. So nǹkan tèmi rí nìyẹn tó ṣe dára.
Ẹ ṣé gan. Ṣé ká máa pààrọ̀, ọ̀làjú ti fún wa ní àǹfààní tó pọ̀ gidigidi gẹ́gẹ́ bí ìdílé lórí bàbá ṣe mọ̀ lò sí ní eléyìí tán sọ yẹn. Kò sí pé kinní kan gbọ́n yín tẹ́ wá láyé lẹ́tà, ẹ má bínú o, tẹ̀sí ń kọ lẹ́tà tẹ́yẹ̀ṣẹ̀ ń post ẹ̀, ẹ má bínú, ojú ò tí ì làdé bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn sísí mi, gbogbo àwọn brother mi sìn, wọ́n lè mọ nǹkan tí mò ń sọ. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ tán mú màwòrán yẹn, àwọn tí mo ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ náà ni ẹbí Olúpọ̀nà. Àti sọ nípa ọ̀làjú, àkóbá, àǹfààní eléyìí tó ti ní lórí ìdílé tí ó ti jẹ́ kẹ́bí mi wà láyọ̀ àtàlàfíà. Mo lérò pé ti mú gbogbo àwọn ẹ̀kọ́ táwa ti sọ, ẹ jẹ́ ká fi ìwọ̀ntúnwọ̀nsì gbogbo bá ṣe ń lò. Fún àgbẹ̀ lọ́wọ́ Mr. Olúpọ̀nà pé kí ni àwọn nǹkan tẹ́tẹ́ ti là kọjá nínú ìgbéyàwó yín? Ní abala mi máa ń gbóríṣiríṣiríṣiríṣi ìlàkọjá táwọn míì là kọjá. Bóyá ọdún àkọ́kọ́ ìgbéyàwó àbọ̀dún ẹ̀kejì, wọn wò pé ah, èèyàn ṣe máa ń like iyán báyìí, kí lè tó ń tẹ toothpaste láàárín àmì ò láì chicken kan máa bọ̀, ẹja ni wọ́n gbọ́dọ̀ dín ní oríṣiríṣi táwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó rò pé ah, eléyìí lè tún gbéyàwó wa ká. Kí làwọn nǹkan tẹ̀yìn ti là kọjá àti pé àwọn ọ̀nà wo lẹ ti gbà láti borí wọn? A lè rẹni tó ń larú ẹ̀ kọjá nílé, a lè mú wọn lọ́kàn lé pé ẹbí àwọn gbọ́dọ̀ wà láyọ̀ àtàlàáfíà.
Ṣé ẹ rí i, lákọ̀ọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé ó ṣe pàtàkì kí èèyàn jẹ́ ọ̀rẹ́ ara èèyàn.
Kó tó di pé a wọnú ìgbéyàwó. So tá a bá ti jẹ́ ọ̀rẹ́, àá ti jà, àá ti parí ẹ̀. Irú báwa ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bí ọ̀rẹ́ ni. Gbogbo àṣírí, kò sọ̀rọ̀ àṣírí kankan, gbogbo ẹ̀ ni mo ti sọ. So a bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó jẹ́ pé in fact mo free, mo free gan ni níwájú ọkọ mi, tó jẹ́ pé ìgbà tí a yìí wà lọ́nà, kò sí nǹkan tí mi lè sọ, kò sí bí mi ṣe lè jẹun. In fact, mo lè sọ níwájú ẹ̀ nígbà náà. So kò sí àṣírí kankan. Ìgbà tá a máa bẹ̀rẹ̀, mo ti mọ̀ pé ok, ọkọ mi ń kọ́ oúnjẹ iyán, oúnjẹ gbá, oúnjẹ àwo. Mo ti mọ̀ pé ẹyin díndín èèwọ̀ ni. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ń kọ́, ó ti jẹ́ kí n, ó ti pètò mi sílẹ̀ fún ìgbéyàwó náà. Àti pé nǹkan tí mo lè sọ ni pé bóyá ohùn lè lọ sókè tá a bá ń bára wa sọ̀rọ̀ ńgbà míì, irú téèyàn bá ní àríyànjiyàn, bóyá nípa pé à, ṣé kò sí, báwo ni iṣẹ́ lé, à, iṣẹ́ le gan gidi kan, máa wá ní à, ẹ mú ohùn yẹn wálẹ̀ díẹ̀, ó dàbò ń lọ sókè. Ìyẹn nìkan ni mo lè sọ. Then nípa ìṣúná owó, ó dàbí ọkùnrin wọ́n wà ní kán máa wọn kì í mú nǹkan kékeré. Àwa mọ bá a ṣe ń mú owó pamọ́ pé à, irọ́ o, ọ̀la ńkọ́, kí la máa jẹ, nǹkan báyìí a fẹ́. Obìnrin dàbá a máa ń wo wájú ju ọkùnrin lọ. Ọkùnrin kan ṣiṣẹ́ lénìí, kan wò pé "Ah, owó ti délẹ̀, jẹ́ ń gbé ẹ jáde. Ìyàwó ẹ̀ lèmi jẹ́ o, má gbé mi jáde, jẹ́ amówó ìjẹ́ àfiṣe nǹkan báyìí." Ìyẹn nìkan náà ni mo rí pé lára ìṣòro tí mo lè sọ pé ok, ìyẹn nìkan náà la wò pé ah, Ọlọ́run dẹ̀ ń báyàn ṣe nípa ìṣúná owó yẹn náà. Ó dàbí ìyẹn nìkan ni mo lè rí.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Nǹkan tó ń sọ yẹn ó yé mi dáadáa. Àwọn ọkùnrin mi àti wò pé kí ni, ṣé kí ni owó mi máa wá, kí ló tẹ̀yìn obìnrin máa ń ṣe báyìí? Ṣùgbọ́n obìnrin ló ti wò pé ah, ibi tí chicken dé lélẹ̀, ibi tí rice yìí dé lélẹ̀, ọkùnrin owó bẹ̀ òun akọ̀ ti wò pé owó dé, ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé ni ó yẹ kó lásìkò gbádùn. Kí ni nǹkan tó ń fi kọ́ wa ẹjọ́ nítorí Ọlọ́run, pàápàá jùlọ àwọn tá a bá ń fẹ́ra wa sọ́nà, ẹ má yẹ kí ojú wa kó dí ká máa wò pé ìfẹ́ fọ́jú. Ìfẹ́ ò fọ́jú o, ó ń lajú gangan ni. Àti ráwọn míì tó fẹ́ra wọn sọ́nà fún bí ọdún 7, 8, síbẹ̀ wọn ti mọ̀ pé ọkọ mi ò ń jẹ́ nǹkan báyìí, kò kì í jẹ́ eléyìí, ò ṣe nǹkan tó dáa, eléyìí ò jẹ́ ká lè tètè gbádùn ìgbéyàwó wa ní ọdún àkọ́kọ́, ọdún kejì. Wọ́n máa gbé lọ́wọ́ Mr. Olúpọ̀nà pé kí lẹ́yìn nǹkan tẹ́yìn là kọjá tẹ́lẹ̀ rántí, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Kò sí nǹkan tó le ní ìgbéyàwó wa. Ká kí n sòótọ́, ìgbà míì máa wò ó máa dàbí àná la ṣe ìgbéyàwó wa ni. Ó máa dàbí àná ni. A ti jẹ́, a jẹ́ ọ̀rẹ́ ara up till now. Ọ̀bí ọ̀rẹ́ ara wa náà la ṣe. Tá bá wà, kò síbi tá bá wà, bó jẹ́ church la wà ní o, bó jẹ́ àkọlọ́ rọra lọ ṣe nǹkan kékeré kan ní ẹ̀gbẹ́ ara la máa ń jókòó sí. Àǹtí ó tí ó tí ó tí ó tí àwọn èèyàn máa fi wá ṣe ẹ̀yẹ ni. So kò sí àwọn ìṣòro fi ok, àfi bóyá ti kò ní ṣe ìṣòro náà, bóyá ti toilet seat, pé ọkùnrin ò kì í gbé toilet seat sílẹ̀, àbí obìnrin máa ń like láti máa, ìyẹn nìkan náà ni mo ìyẹn nìkan náà ni mo tún kọ́ láti ọ̀dọ̀ ẹ̀.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Ẹ̀mí rò pé yàrá ilé ti rẹ kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn tá a bá ti wò pé aṣọ love ẹ̀ ní kókó rárá o. Àwọn olóyìnbó máa ń sọ nǹkan kan pé in marriage, love isn't enough, friendship ni, ọ̀rẹ́ ẹ̀ ní ẹni tó bá lè jẹ́ ọ̀rẹ́ ara wọn ni. Kò kàn ṣe pé ṣàwò pa lè fẹ́ kí ìgbéyàwó má ti pọ̀dún 3 ká má lè dira lọ́wọ́ mú. Ẹ jẹ́ á máa kíyèsí ibi tó ti máa wọlé bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ náà nìyẹn. Mo lérò pé ti gbádùn ẹbí Olúpọ̀nà. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nǹkan méjì báyìí látòrí ẹgbẹ̀gbẹ̀ aláyọ̀ kalẹ̀ kẹ́bí wà láyọ̀ àtàlàfíà àti kákéde àrùn kògbóògùn HIV AIDS àtàwọn àrùn pẹ́pẹ́pẹ́ ni. Ẹ kọ́kọ́ máa bèrè ọ̀yẹ́sà mi bí àwọn náà wá guilty iṣẹ́ ti ṣe pap smear rí.
Honestly, rárá.
Ẹ ṣe iṣẹ́ ti gbọ́ wọn down honest kí ni ara nǹkan tá à ń sọ lórí ètò yẹn, torí pé mo ti wá ká wọn mọ́lé ńsìn, wọ́n máa ṣe. Ìgbà wo lẹ ṣe HIV test ní last?
Ó dàbọ̀ ọdún tó kọjá.
Ní tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Ẹ bá mi sọ fáwọn èèyàn nílé iṣẹ́ pàtàkì ká mọ̀. Ẹlòmíì àti wò pé ah, ọjọ́ kú ló gbà yẹn, kí ló wá débẹ̀?
Kí ló wá débi pò ń yẹ jẹun? Ẹ jọ̀ọ́, bá mi sọ fáwọn èèyàn, àwọn tábà tún wá kó náà kọ́, ká má dẹ̀yẹ sí wọn.
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì kí ènìyàn kó mọ ibi tí ó wà nínú àlàáfíà yàn, kéèyàn mọ status ẹ̀ nípa HIV, because a lè mọ, ok, bí màá ṣe tọ́jú ara mi lélẹ̀, ibi tí mo wà lélẹ̀. Kò dẹ̀ sí ewu nípa pé kó o tiẹ̀ lọ sí ilé ìwòsàn pé, "Ẹ dákun, mo fẹ́ mọ ibi tí mo wà."
Olórí ẹ̀ náà ti sọ yẹn, wọ́n sọ pé téèyàn bá ní ìṣòro, tó bá ti kọ́kọ́ lè identify problem, ìṣòro yẹn ti wà half solved. Bọ́rọ̀ HIV gan ṣe rí ní wẹ́rẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká jẹ́ nǹkan tó mọ́ wa lára bá ṣe ń yẹ̀jẹ̀ wa wò lóòrèkóòrè. Mo fẹ́ máa bẹ̀rẹ̀ lọ Mr. Olúpọ̀nà pé ṣe tẹ̀ ṣe blood sugar yín, ìgbà wo lẹ ṣe gbẹ̀yìn?
Ọdún tó kọjá, ọdún tó kọjá.
Ẹ ṣe gan, torí àwọn míì wọn ń fura sí gbogbo àwọn àrùn yìí, àṣàwọ̀ HIV, àwọ̀ Ebola, ìgbà yẹn á máa fọwọ́, gbogbo nǹkan kéékèèké báyìí tó lè mú àlàáfíà wa. Ẹ jẹ́ bá mi sọ fún àwọn ará ilé, ṣe pàtàkì ká máa yẹ ìfúnpá wa, ká máa wò tọ́ ṣúgà wa. Ẹ̀ẹ̀kan rẹ̀ lómi wa ló sùn kò jí mọ́, ẹ̀ẹ̀kan rẹ̀ lómi wa ló lọ ó fẹsẹ̀ kọ́ kọ́lọ̀ má ṣe tiwa bẹ́ẹ̀, kí wọ́n jẹ́ ká máa yẹra wa wò.
Ẹ̀yin aráalé, àǹfààní pọ̀ pé ká lè mọ bí àlàáfíà wa bó ṣe rí. Ó jẹ́ ká máa yẹ̀ ẹ́ wò ní oṣù mẹ́fà mẹ́fà mẹ́fẹ̀ẹ̀fà ló dáa tèmi mọ̀ tó yẹ kó jẹ́ ká máa ṣe, because the more tá a bá ṣe ń ṣe, a máa lè rí ibi tí a wà. Blood pressure ni o, ti sugar ni o, ti gbogbo, ó jẹ́ kéèyàn máa mọ̀ so that dókítà lè ṣe àlàyé pé báyìí ni o, má ṣe báyìí ni o. Ìgbà míì èèyàn kì í mọ̀ pé blood pressure òun ti high, but tó bá yẹ tó bá ṣe, á lè mọ̀ pé, ah, ok, kí ni mo ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ kí blood pressure mi ṣe high, tó ṣe lọ sókè. So, gbogbo nǹkan máa ó ní àǹfààní gidi. Bí olùdarí ètò ṣe sọ, kò ní dáa kẹ́yìn ọkọ̀ sùn àwọn òkè kí ló pa ó dẹ̀ ṣeré báyìí, ó ṣe nǹkan báyìí o, àká mọ̀ because ó ti wà lára ẹ̀ láì mọ̀. Nǹkan míì máa ń wà tó máa fara pamọ́. Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú fara pamọ́ sí wa lára.
Àmín o. Mo gbàdúrà pé ṣòkù ní farapamọ́ jẹ gbogbo wa náà níyà. Ẹ wá jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ sílé ìwòsàn, ẹ jẹ́ ká máa yẹra wa wò. Ó lérò pé ti gbádùn ẹbí Olúpọ̀nà pẹ̀lú àwọn nǹkan tá a ti sọ. Ṣé bẹ́ẹ̀ mọ abala tí mo fẹ́ lọ kán lu abala ṣẹ mọ́ra yín láti ìlú Èkó ní gbogbo school yẹn tán jọlọ bí gbogbo wọn ṣe pàdé, mo fẹ́ gbé wọn yẹ̀wò ni. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí kàwọn sí abala ṣẹ mọ́ra yín pẹ̀lú ẹbí Olúpọ̀nà, ibi tí mo ti ń béèrè béèrè gbàǹkangbè márùn-ún tí mo mọ̀ sí the big five. Nǹkan tá à ń sọ fún wa náà ni pé ẹ jẹ́ kọ́kọ́ àti ìyàwó ká mọ́ra wa. Nǹkan tábala ẹ̀ wà fún nìyẹn. Ní ìbéèrè àkọ́kọ́, mo fẹ́ máa béèrè lọ́wọ́ Ms. Olúpọ̀nà pé nínú gbogbo àrà tí èèyàn lè fi ìrẹsì dá, bíi white rice, bíi jollof rice, bíi fried rice, eléwo lẹ rò pọ́kọ yín nífẹ̀ẹ́ sí jù? Ẹ bá mi kọ́, ẹ má sọ, ah, ẹ bá mi má yẹ kán gbọ́n ibi tán wọ, ẹ bá mi kọ́ sílẹ̀. Ẹ nínú gbogbo àrà tí èèyàn lè fi rice dá, ẹ ti kọ́ sílẹ̀. Mo fẹ́ bèrè lẹ́ẹ̀kejì pé ẹ ti sọ, mo wá fẹ́ mú yín báyìí, ẹ sọ gbogbo ọjọ́ tẹ pàdé, ẹ sọ gbogbo ẹ̀. Ṣé ẹ lè rántí ọjọ́ tẹ pàdé gan-an? Ọjọ́ wo, oṣù wo? Mi bèrè ọdún lọ́wọ́ yín o. Ọjọ́ wo, oṣù wo tẹ pàdé gan nílé ẹ̀gbọ́n bí ọ̀rẹ́ yẹn? Ẹ bá mi kọ́ sílẹ̀. Mo rá wọn mú.
Ẹ rá mi mú.
Ara lè ṣe rí báyìí, tight corner ni mo fi wọ́n sí yẹn. Ọjọ́ tẹ pàdé yẹn, bá mi kọ́ sílẹ̀. Ọ̀nà tí ń dà yẹn. Mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹta pé colour wo lọkọ yín rò pé yín nífẹ̀ẹ́ sí jù? Ẹ̀yin ni o, colour wo lẹ rò pọ́kọ yín nífẹ̀ẹ́ sí jù pé ah.
Colour tí ọkọ mi nífẹ̀ẹ́ sí.
Títẹ̀yìn, colour tẹ̀yìn nífẹ̀ẹ́ sí jù, ẹ bá mi kọ́ sílẹ̀.
Tí tèmi,
Torí ọkọ yín ló máa dáhùn gbogbo ẹ̀ ni mo ṣe ń bi yín.
Ó dáa bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kẹta pé bí ètò ṣe pọ̀ tó lórí móhùnmáwòrán ẹ̀rọ, ètò wo lọkọ yín fẹ́ràn láti máa wò? Ṣé ètò tọkọ yín fẹ́ràn láti máa wò lórí móhùnmáwòrán? Ẹ ṣe ẹlẹ́ẹ̀karùn-ún tó sọ di gbáǹkọ́gbì márùn-ún lórí ètò ni pé kí ni genotype ọkọ yín? Ẹni tí ò bá mọ̀ yẹn wò ibi tá a ti máa tún bẹ̀rẹ̀ ètò míì nìyẹn. Yára lé, ẹ mú báyìí yín jáde. Ẹbí Olúpọ̀nà tí ò wà látọ̀ṣun State ni àwọn náà wà lórí ètò. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí kàbọ̀ sí abala ṣẹ́ ìmọ̀ra yín lẹ́ẹ̀kan sí pẹ̀lú ẹbí Olúpọ̀nà náà ni àwọn náà sì wà lórí ètò. Mo bèrè bèrè gbàǹkangbè márùn kan gbà tẹ̀sílẹ̀ lọ́wọ́ ìyàwó yín. Mo bèrè pé nínú àwọn nǹkan tí èèyàn lè fi ìrẹsì sè, bóyá jollof rice, white rice, coconut rice, oríṣiríṣi, èwo lẹ̀yin nífẹ̀ẹ́ sí jù?
Ìrẹsì ò ń ṣe oúnjẹ tí mo máa ń gbádùn. Kúkú tí wọ́n máa jẹ ìrẹsì, kó jẹ́ white rice, but ìrẹsì ò ń ṣe oúnjẹ mi.
Èwo lẹ wá fara mọ́ ńbẹ̀? Èwo lẹ fẹ́ mú? Àṣà wo lẹ fẹ́ mú nú ẹ̀?
Ṣé tí bá máa mú rice, Ìrẹsì rárá.
Lọ́rọ̀ tó bá fẹ́ mú white rice àbẹ́ fẹ́ mú kankan, èwo lẹ máa mú bẹ́ẹ̀?
Mo ìrẹsì.
Ẹ jẹ́ àjà fún ọ bá jẹ́ wọ́n kọ́ nullify rice yẹn jẹ́ fún ẹ̀yin aráalé. Ìyàwó wọn kọ none sí bíbá yìí, ọmọ òun ò fẹ́ràn rẹ̀ sí tó eléyìí fi wọ́n sí 1/5. Wọ́n bèrè pé ọjọ́ tẹ pàdé ní ilé ẹ̀gbọ́n bí ọ̀rẹ́ yẹn ní kankan oṣù àtọjọ́, ṣùgbọ́n wọ́n máa fún màá ṣàánú yín, ó depend bá ṣe dá mi lóhùn sí. Inú oṣù àtọjọ́ ò lè rò púpọ̀ sí?
Tó wá jẹ́ ọjọ́ tí mo kẹnu sí, a lè rántí bọ̀. Tó wá jẹ́ ọjọ́ tá pàdé.
Máa rántí ni. Ah, torí ẹ̀
Tá pàdé, bóyá oṣù December.
Ẹ má sọ àwọn kan mọ́jọ wọn kò oṣù January tí n bá bí wọ́n nìyẹn, gbogbo ẹ̀ náà máa gbà. Gbogbo má jẹ́ sọ January kì í fún wọn yára lé wọ́n ṣì ó lè jẹ́ 1/5. Ó lè lẹ́ẹ̀kẹta pé colour wo lẹ rò pé ìyàwó yín fẹ́ràn jù?
Àwọ̀ ewé, green.
Eléyìí wọ́n ti gba eléyìí o. Ẹ̀yà ara lé, eléyìí jẹ́ 2/5. Mo bèrè lẹ́lẹ́kẹrin pé program lẹ fẹ́ràn jù láti máa wò lórí móhùnmáwòrán?
Bọ́ọ̀ ni o, Arsenal.
Máa gbà Gunners for life. Má bínú, ẹ̀yin ará lé o. Wọ́n bèrè pé kí ni genotype tí yín?
AS ni.
Ẹ̀yin ará lé, eléyìí jẹ́ nǹkan tó mú mi tó mórí mi wú. Àwọn míì àwọn pé kí lédè àtìgbà tá a ti ṣe wedding, tá a ti ṣe kílé, kí ni àṣẹ̀ṣẹ̀ máa wo genotype? Mi ò rántí mọ́ o. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Mo lérò pé ti gbádùn ẹbí Olúpọ̀nà pẹ̀lú abala ṣẹ̀ mọ́ra yín. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí ń káàbọ̀ padà sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Mo lérò pé ti gbọ́ nǹkan tí ẹbí Olúpọ̀nà sọ. Ẹ ṣẹ́ni màá tún fi sí part one ni màá pè yẹn, torí màá tún lọ sọ́dọ̀ àwọn míì tó ti dàgbà sínú ìgbéyàwó bóyá bíi 30 ọdún, káwọn tiẹ̀ wo nǹkan táwọn máa sọ. Gbogbo àǹfààní tán wá kà sílẹ̀ ńkọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ ká kàn gbé fóònù yẹn dání pé kò sí network ní, kò sí kíní ní mí ní airtime rárá o. Tẹ́ bá ní airtime, tẹ́ bá ní recharge card lórí fóònù yín, àwọn nǹkan tẹ́ lè ṣe ó ti pọ̀. Ẹ jẹ́ ká Skype, WhatsApp náà ti ń pè, ẹ jẹ́ ká pè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí pé kí náà ní kẹ́bí wa lè wà láyọ̀ àtàlàáfíà. Mo ní bá ṣe ń dágbére lórí ètò ìmọ̀ràn mi lónìí lọ sọ́dọ̀ àwọn àtà ìṣẹ̀ṣẹ̀ gbéyàwó, pàápàá jùlọ àwọn ọkùnrin tó yẹ pé bá ṣe ṣègbéyàwó tó la fẹ́ máa ta sí àgẹ̀rẹ̀, ṣó ti yé yín? Bàbá ṣe máa ń pè á sọ pé wọ́n wà lórí ọ̀kadà ni, àwa máa fúnra wa máa fi atẹ́gùn sínú fóònù yẹn. Ètò wo ni ò sí lọ́wọ́ wa? Ara ọ̀làjú náà nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pàápàá jùlọ àwọn ọkọ, àwọn ọkùnrin náà ni mò ń sọ. Tó yẹ pé a máa pẹ́ délé, má yẹ àwọn nǹkan kéékèèké táwọn ò fura sí báyìí pé, "Ah, I'm running late ó díà, ẹ jẹ́ ká send SMS." Èló ni, èló ni, èló lẹ́ẹ̀fi send SMS? Ó wá yẹ pé chat náà ni pé bátìrì mi ti ń kú lọ o. Ẹ jọ̀ọ́, má sọ pé mo kéré, mo bẹ̀ yín ni. Tí bá ti ń gbà wá mọ̀ràn, má yẹ ká sọ pé mo kéré, Ọlọ́run ló ń gbẹnu mi sọ̀rọ̀. Torí ẹ náà ni mo ṣe ń gbà wá nímọ̀ràn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣàwọn nǹkan kéékèèké báyìí. Ṣé tẹ bá ṣe bẹ́ẹ̀, ìyàwó gan wò pé, "Ah, ó ti ẹ̀ka mi kún." Ọkàn wo balẹ̀, kò ṣe pé ká máa fi fóònù pè, ká pọ̀ rí àkọ́kọ́ ìgbà kúrò lọ́fíìsì, ṣé kò sí hold up, ṣé ẹ ṣọ́pọ̀ kọ́ mi ní flat tire? Ẹ jọ̀ọ́, nítorí ẹ má yẹ ká máa kóra wa láyà sókè nígbà tó yẹ pé nǹkan tá a lè lò ó pọ̀ lọ jáǹtì rẹ̀rẹ̀ ni. Mo ní mo ṣe fẹ́ lè ṣe lọ lórí ètò. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹbí Olúpọ̀nà, àwọn tó ti ṣàlejò mi lórí ètò. Gbogbo ẹ̀yin olùfẹ́ ètò yìí náà kọ́, má gbàgbé pé nǹkan méjì balẹ̀ bí aláyọ̀ dúró fún: ká kéde àrùn kògbóògùn HIV AIDS àti ká máa kéde pé pẹ́kẹ́ bí wà láyọ̀ àtàlàáfíà àti àwọn àrùn pẹ́pẹ́pẹ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí pé àkókò mi ti ń lọ, mò ń sáré sọ̀rọ̀ ni, ṣùgbọ́n kò sí bí mo ṣe fẹ́ máa kánjú tó. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wò pé HIV ni mo ti gbọ́ rí. Tá bá lọ wo àwọn ìlú tó ní ju, ilẹ̀ adúláwọ̀ sì pọ̀ lára àwọn ìlú tó ní. Ẹ jọ̀ọ́, jẹ́ ká lé àrùn yìí wọlẹ̀, ká lé pátápátá ni. Ẹ má yẹ ká máa bá wọn dáṣà pé kò sí ní tó ń jẹ́ éèdì, èdì náà ń pè ní éèdì. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ilé iṣẹ́ tá a ti ń gbé tó jáde, Good News Communication and Consulting, Auto Bola. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin olùgbọ̀wọ́ ètò yìí, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ fẹ́ darapọ̀ mọ́ ńkọ́, ẹ mọ̀ ohun tó yẹ kẹ́ ẹ ṣe, gbogbo ohun tó ń lọ lórí ẹ̀rọ yẹn, yẹn ṣáà máa pè mí, gbogbo gbọ̀nrangbọ̀nran yẹn mò ń dúró dè náà ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó máa wù wá láti máa kà látọ̀dọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ fi ìwé ránṣẹ́ ránṣẹ́ sí wa, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo ní mo ṣe ń fẹ́ lè ṣe ìdàgbé lórí ètò. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àǹtí mi dáadáa, ìyá tó bí Ṣọlá fún mi, tó bí Ṣẹ̀yẹ fún mi, tó bí Ṣògo fún mi. Ẹ ó ti já sí bí mo ṣe sọ yẹn. Ẹ̀gbọ́n mi dáadáa Tóyìn náà ni mò ń perí. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àmì tí mi lè máa dárúkọ wọ́n pọ̀ lọ jáǹtì rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ṣègbéyàwó lọ́sẹ̀ nǹkan mi gbọ́dọ̀ mí sí ẹ. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Mo ní ọ̀rọ̀ bí àbí àbáyé kò ní tán inú ilé yín. Ọ̀rọ̀ bí àbí àbáyé kò ní tán ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkólé ní mi ní yorùkọ yẹn padà. Láṣẹ Ọlọ́run ni mo fi ń sọ̀rọ̀ fún àbàdà. Mo ló tún dìgbà kan náà ńkọ́. Ó dàbọ̀.